Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kọ́kọ́ mú ta àyànjú aṣọ àwọn àǹkárá, àyànjú àǹkárá, àyànjú lace lẹ́nu. Iṣẹ́ yẹn la fẹ́ ṣe lẹ́nu. So tó bá di lọ́la, àtútù ọjà jewelry lọ́la. Ọ̀la náà, mo máa tún tú aṣọ lọ́la. Mo ní àwọn aṣọ, mo ní àwọn lace kan tó dé tí ó yẹ pé màá tútù máa fi wọ́n. Eléyìí 52,500. Tẹ́ bá ti ń rí àwọn ọjà yẹn, á dáa fún yín. Ọ́ní jewelry wá ẹ, ta ló wà bẹ́ẹ̀? Táíwò, bangle ẹ̀kan yẹn dà? Bangle ẹ̀kan ní kí ọ̀nà fẹ́ screenshot ẹ̀ gẹ́gẹ́ irú eléyìí sìn. This one is 52,500. So dating site yẹn, o lè rí èèyàn tó ẹ pẹ́jọ́ a máa sọ̀rọ̀, ẹjọ́ a máa ṣe from there, màmá wọn wáyé wálé. Suicide is not the option. Suicide is not the option. Ẹ̀yin èèyàn mi, ẹ lọ sí dating site, ẹ fi ìtìjú sílẹ̀. Wọ́n máa bú mi, àwọn èèyàn máa sọ̀rọ̀ sí mi, mi ò fọ̀rọ̀ mi lórí social media. Ó ní ṣe ti ẹ jẹ́ fi hàn bí pendant ẹ̀ ṣe rí rè, bí bangle ẹ̀ ṣe rí rè, ó ní ṣe rí open, bí earrings ẹ̀ ṣe rí rè, ṣe rí bó ṣe rí rè. Ṣe wá rí òrùka bó ṣe rí rè? Ṣe rí òrùka ẹ̀? Kí ọwọ́ yín kó tóbi ju kinní lọ, ó máa fẹ̀ torí ó ní kinní bí ó open bí a lè ṣí. Èmi ò like máa ṣí nǹkan báyìí because àti ìta, so ó máa bá yín lọ́wọ́ mu. Ó lè lọ sí dating site. Lẹ́yìn tó bá kó dating site, wàá rí èèyàn tó máa bá ẹ sọ̀rọ̀. You can openly lọ sí ọ̀dọ̀ pásítọ̀ ẹ tó wà ní church tó ń lọ, kó bá pásítọ̀ sọ̀rọ̀ pé, "I need somebody." Ó ṣe ọkùnrin, ó ṣe obìnrin ni. Come out to tell people your problem. If you don't speak out, ogun yẹn lè borí èèyàn. Ihun tó máa ń wọnú èèyàn tí wọ́n máa pé ńgbà tí option, suicide is the option, it's not the option, my brother and my sister. Ẹlòmíà náà wà nílùú òyìnbó, òun ò níwèé, kò síbi tóun fẹ́ lọ, kò síbi tóun fẹ́ gbà, kò sí bóun ṣe fẹ́ ṣe. My sister, suicide is not the option. Tó bá kò síbi tó bá wà ní ìlú ibi tó gbé wà yìí, wá Google immigration lawyer, Google immigration lawyer. Ohun tó bá mú ẹ kó gbé ẹ ní ìlú kan for 10 years tí ò yí ibẹ̀, ò yí sẹ̀lú yẹn, 10 good years ló fi gbé bẹ̀, lọ sí ọ̀dọ̀ immigration lawyer. Passport, international passport, international passport mi ti expire. It has nothing to do with your international passport. Lọ sí ọ̀dọ̀ immigration lawyer, fi passport ẹ̀ wọ̀n wọ́n. Ìgbà tí mo wọnú ìlú yìí rè, òun rè, ó ti expire date rè, òun rè, mi ò lè jáde, mo ṣe wá ń bí ibi mo dẹ̀ fẹ́ gbé. Ó lè gbé bẹ́ẹ̀ o. Ohun tó máa ná ẹni wàá sanwó immigration. Ó ti ní nǹkan tí owó lọ́ọ̀yà, immigration lawyer, wàá sanwó ẹ̀. Ó ti ní nǹkan tó máa bẹ́ẹ̀ fill. Ó ti ní àyè tí ìjọba gbogbo ìlú tí wọ́n ti pèsè sílẹ̀ pé ìwọ tó bá ti gbé iye ìgbà báyìí nínú ìlú, kí ni tó máa kọ́kọ́ ṣe fún ẹ? Ó ti ní àwọn ẹ wo, oríṣiríṣi ló wà. Má fúnra ẹ̀ la hypertension. Ó nídìí àti kún torí ò níwèé ìlú ibì kan. Tó bá ti lo 10 years, tó bá sọ fún ẹ̀mí ọba Elizabeth ni mo sọ fún yín, tó bá lo 10 years ní inú ìlú, ẹ lọ bá immigration lawyer, wọ́n mọ ohun tó máa gbà fún yín. Ó lè ní kó kúrò nílùú, ó lè kúrò nílùú.
O ò lè kó ẹ lọ sọ tọ́mọ ìta ló sọ fún yín, èmi ọba ńlá mo sọ bẹ́ẹ̀ fún yín. O ò lè kó ònú ìlú yẹn. 10 years ni mo ti lò. Á dà fún yín títí títí ṣóòṣe ni. Yes, provided tó o ti ní criminal record nínú ìlú yẹn, o ò ní criminal record, o ò dọ́dọ̀ ọlọ́pàá rí, o ò ṣe kinní kan rí, o ń lọ jẹ́jẹ́ rẹ̀. Gbogbo nǹkan tíjọba máa fún ẹ tó máa ṣe, ó ti ní tó máa ṣe fún ẹ, wàá dẹ̀ filẹ̀. Tó máa ti ní kó filẹ̀, ó ti tán. Wọ́n á kọ́kọ́ bẹ wá ní tó máa nífọ̀kànbalẹ̀ pé you are free to stay in the country. Wọ́n á kọ́kọ́ gbà fún ẹ. Tó o bá ti lo ẹwẹ, ẹ̀yin èèyàn, ẹ lọ try ẹ. Ẹ lọ máa ké wọ́n máa deport mi. Wọ́n ò deport ẹ. Ìwọ ni kò má gbégbé lẹ́gà nínú ìlú onílùú. Ìyẹn ò ní kó o pokùnso, o ò ní wèé gbogbo ṣẹ́ni tí wọ́n bá wo nǹkan tí wọ́n ń ṣe ní Nàìjíríà, bí Nàìjíríà ṣe dáa tó. Thank you jare, my lovely sister. Nǹkan tó ń ṣe ní Nàìjíríà yìí. Dickness Olúwakẹ́mi Adédèjì ní lovely topic. Yes, mo ní ohun tó ń ṣe ní Nàìjíríà, tó bá wo party Nàìjíríà, tó bá wo àwọn nǹkan táwọn èèyàn ń ṣe ní Nàìjíríà, tó ń gbé ṣe ní Nàìjíríà, tó bá wo àwọn tó fi sílẹ̀ Nàìjíríà, tó bá wo ohun tí wọ́n ń dánwò ní Nàìjíríà, tí wo ò dẹ̀ ní orí ọ̀fẹ́ àti wọ plane padà, ah, my sister, ó lè fa depression. Ṣùgbọ́n depression is not the suicide is not the best o. Tó bá gbénú ìlú kan, ó wá lọ sọ́dọ̀ immigration nìyẹn. Immigration, wọ́n wá lákọ̀ọ́kọ́ wá gbé lọ, wọ́n wá deny. Denial is not refusal. Ẹ̀yin èèyàn, tó bá ti deny yín lẹ́ẹ̀kan àti wá lọ, wọ́n ti deny o. Ẹlòmíà wá kú sínú ilé. Tó bá ti deny, gbàgbé wèrè. Denial is not a refusal. Wàá tún padà lọ. Brother mi kan, ọmọ ẹ ti di ọmọ brother mi yẹn sì, òun gan náà ti di kíní Amẹ́ríkà, torí ọmọ ẹ̀ méjì ló wà ní ìkan wà, ìkan náà ń ṣe sójà, American sójà lamẹ́ríkà. Òun náà ti di kíní sí wàhálà yẹn gbà tí ẹ̀gbọ́n mi yẹn tó lọ sí Amẹ́ríkà. Ẹni kí ni mo sọ fún yín, ẹ̀ẹ̀méje ẹ̀ẹ̀méje ló lè mọ American embassy, ẹ̀ẹ̀méje. Mi ìfẹ́ dárúkọ ẹni yẹn ni. Tó bá wo show mi, tó rẹ́gbọ́n mi yẹn náà máa wo show mi, wàhálà wọn máa rẹ́rìn ni. Tínú àwọn family wa yẹn bá wà bí, wọ́n máa rẹ́rìn ni. Ẹ̀ẹ̀méje lẹ̀gbọ́n mi try America. Bó ṣe ń lọ báyìí, tó máa lọ wá dìnnà yẹn, á tún padà. Tó bá ọlọ́mẹ́ríkà, á ní mo fẹ́ lọ Amẹ́ríkà. Ẹ̀ẹ̀méje náà dìnnà yẹn. Tó bá lẹ̀ tí kọ́, á máa kọ́ síbẹ̀ pọ́n dìnnà yẹn. Kí náà fi dìnnà yẹn? Á ló wọ́n máa yẹ kọ́ ń kọ́. Ó lọ ẹ̀kíní, ó lọ ẹ̀kejì, ó lọ ẹ̀kẹta, ó lọ ẹ̀kẹrin, ó lọ ẹ̀karùn, ó lọ ẹ̀kẹfà, ẹlẹ́ẹ̀keje, ẹ̀kẹjọ ló gba visa. Denial is not a refusal. Bọ́ bá deny ẹ ní visa, that does not mean pé ayé ẹ ti parẹ́. Tó bá deny ẹ, tó refuse ẹ láìpẹ́, ìyẹn ò mí ní pé láyé kò ní possible mọ́. Ó máa possible. Gbàgbé wèrè, ẹjọ́ a máa ń orí mọ́ ni. Ẹlòmíì báyìí, tó bá ti gbé wọlé tán ní immigration, wọ́n gbé ìwé mi wọlé o, wọ́n gbé ìwé ẹ wọlé, wọ́n ti deny, ayé ti parẹ́ ní. Ayé ò parẹ́. Ẹ tún máa rún orí mọ́ náà ni. Ayé ò parẹ́. Fúnra ara ẹni kò fúnra ẹni confidence pé gbàgbé wèrè sẹ́ẹ̀. Mo rántí ìgbà tí màá kọ́ gba visa Canada, èmi àti consular á mú pẹpẹ lẹ̀, pẹpẹ wèrè á mú lẹ̀. Ó sọ̀rọ̀, mo bú mi, mo bú, torí ìjọ birthday mi ni. Ó pè mí ìjọ birthday mi, ó ní, "You are going to give me surprise." Ó wá sọ fún mi pé because of what, because you did not write. Ó sọ fún mi lọ́dún yẹn pé because mi ò write pé wọ́n ti deny mi ní American visa rí, so I'm going to give you a birthday present, so I'm denying you my country visa. I'm only to hell with your country, to hell with your country and you that is talking. For you to make my day, you want to spoil my day for me. Mo gbé wèrè ṣe pé ní ọdún náà lọ́hùn. Èmi àti ẹjọ́ kò fún bíi 5 months la fi kù lórí ọ̀rọ̀ visa mi, 5 months. Bó ṣe ń ṣe bá ní a ní kí n mú nǹkan kan wá àti ìwọ tó lò deny mi ń bọ́ máa di following week. Ọjọ́ yẹn bọ́ sí week, ọjọ́ yẹn bọ́ sí Thursday.
Tó máa di ọjọ́ Tuesday tá a máa wọlé holiday báyìí, mo kàn rí kinní náà ní ló send ẹ̀, ló ní kí n fill àwọn kinní lórí email. Mo ṣáà fill gbogbo kinní yẹn. Ṣé mo ní criminal kinní? Ṣé mo gbogbo ṣáà ká gbogbo ẹ̀, mo kọ́lẹ̀, mo send ẹ̀ sí. Nígbà ó máa dọ̀sẹ̀ kẹta, ló lóun ò tún rí, ó rí kíni mo send ẹ̀, ó lóun ò rí ẹ. Ó ní kinní kan print ẹ̀ kí n mú wá sí ọ́fíìsì àwọn ní Anífowóṣe. Mo ní mi ò kí n lè ráyè. Ó ní ṣé mo rẹ́ǹtì? Mo ní rẹ́ǹtì mo lè fi rán. Mo dẹ̀ fi rán staff mi, mo fi rán Akeem bọ́ọ̀yìn, Akeem ọba, mo fi rán ọmọ yẹn dẹ̀ lọ. Ńgbà tó máa tó bí oṣù kan, ó tún send, ó lóun ò rí nǹkan tí mo fi ránṣẹ́. Mo ní mo fi ránṣẹ́. Mo ní mo mọ̀ pọ́n ẹ̀sìn bọ̀ tí mo fi ránṣẹ́. Ọmọ yẹn dẹ̀ mú wa. Mo ní acknowledgement, ó ní kí n send, mo acknowledgement copy, ó tún send ẹ̀ sí. Ńgbà tó bí oṣù kan, a tún bẹ̀rẹ̀, ló tún bẹ̀rẹ̀ foolish question kan ló bẹ̀rẹ̀ sí. 5 months ni wọ́n, èmi àti consular yẹn fìfà Canadian embassy. 5 months la fìfà kí tó fún mi fisa ọdún 5. Ọba ọdún 5 tí mo lò tán, ọdún 6 dẹ̀ náà kọ́kọ́ ń gbà mí. Ìjọ tí máa gba fisa mi, ìjọ náà mo kàn lọ bá ni, mo ní, "I need my passport." Tí mo dé embassy wọn báyìí, "Give me my passport." Ó ní give ọ̀fẹ́ jẹ́ wọlé. Mo lẹ́nìí tí màá gba passport mi, èṣù máa ṣẹlẹ̀. Mo ní mi ò lọ sí ọ̀dọ̀ yìí mọ́, ẹ fún mi passport mi, mi ò lọ sínú yìí mọ́, give me my passport. Mo ṣe wọlé nìyẹn. Wọ́n bá ní wọlé, mo bá wọlé, mo bá rí kíní black ni. Elizabeth, mo ní, "How are you? I was told you need your passport." Mo ní, "Sure. I'm traveling on a business trip. I'm going to China." Do you know what? Can you give me like one week more money? I don't want to give you any week. Give me my passport. I don't want to go to your country again. Give me my passport. Ẹ̀yin tẹ́ bá rántí, mo ti sọ lórí show mi náà. Please, can you just one week? It won't exceed. It won't exceed. It won't exceed. Mo ṣe kúrò ńbẹ̀ nìyẹn. Bí mo ṣe kúrò lọ́fíìsì mo báyìí, èmi àtọkọ mi fẹ́ gbé ẹnu lé Third Mainland Bridge báyìí. Wọ́n sọ fún mi pé ní mo rí message náà ní passport, pálí mi ti ready, kí n wá gbà. Mo tiẹ̀ ní bóyá ká lọ, bóyá VFS ká ṣe kinní kan. Ọkọ mi má jà lọ VFS. Ṣé o mọ̀ pé bóyá ṣe kúrò bẹ́ẹ̀ ni ẹni yẹn ó lè máa ṣe fún wọn o. Bá di lọ́la, nígbà òjijì ọjọ́ kejì la bá lọ. Bá a ṣe díjọ́ kejì báyìí, mo gba páálí lọ́kọ mi ní mo ní kó jà ló náà níwọ̀ náà jà jọ, ó yàwọ̀ náà jà, àméjì ò lè jà, torí mò ń wò pé wèrè tí mo ti bá òyìnbó ipò kò sí nǹkan kan. Nígbà máa wò ní bá rí físà ló jẹ́ 5 years, 5 or 6 years náà fún mi lọ́dún náà lọ ń bá rí bẹ́ẹ̀. Kí tó bá jẹ́ ẹlòmíì ni ẹ̀yin ẹ̀ kan, ẹ máa ń wòye pé ayé ó ti, ayé ò parẹ́, ayé ò parẹ́. O ò rí nǹkan kan, ìyẹn ò mí ìpayé ẹ ti bàjẹ́. Báyẹ̀ ṣe máa bàjẹ́, ìyẹn ò mí ìpò máa para ẹ. Ẹlòmíà ní yé bí nǹkan ṣe ń lọ yìí. Ọmọkùnrin, obìnrin mi, ọkọ ẹ̀ máa àbádọ́n ẹ̀ ni. Nígbà tọkùnrin bá àbádọ́n ẹ̀, torọkùnrin ọkọ ẹ̀ àbádọ́n ẹ̀, kò bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò bóyá ẹ̀yọ́ ṣe ọlọ́kọ láya, kò ṣe kinní kan. Ìwọ náà wàá wá gbé ọ̀rọ̀ ayé ààrẹ hypertension, wàá ti fi para ẹ̀. Obìnrin mi àpara ẹ̀, obìnrin àṣẹrẹ àṣẹrẹ léṣe nítorí ọkùnrin. Sórí yín burú ni, ṣé ya wèrè ẹ̀ níṣẹ́ ni? Tó o bá tiẹ̀ níṣẹ́, ká ní ọkùnrin yẹn òun ló ń gbọ́ gbogbo bùkátà yìí ẹ̀. Èlé èló leléyìí? Báwo lẹ ṣe ń ṣe báyìí? Èló leléyìí sìn? Price dàlá rẹ̀ pé kí ni mo sọ fún yín pé torí ẹ̀ mo ṣe ní ẹ máa di ẹrù, tẹ́ bá di ẹrù kẹ́dẹ̀ price gbogbo ọjà tán. Eléyìí, ṣé mi ò ti fo ní 52,500 yìí wọ̀n ni? No, ó dàbí kó difference. Ṣé mi ò ti fi eléyìí wọ̀n ni? Mo ti fi wọ̀n, mo ti fi something like this wọn náà. Ṣáà ní ìtọ́jú ni ó ní 52,500 mo fi wọ̀n lẹ́ẹ̀kan ẹ́. No, kí ló ń ṣe mẹ́? Kí ló ń ṣe mẹ́?
Bọ̀dá ní kò bá wọn mọ́jà.
Ó ń bọ́ ọmọjà, so ẹni ò lè dá mọ́jà, kò mọ ibi tó wà. Eléyìí wá ń kọ. Kí ni mo sọ fún yín lánàá? Ṣebí torí ẹ̀ la ṣe tú ọjà kankan.
Tí mo ní tẹ́ bá ti mú àwọn ọjà àwọn customer, ẹ máa bá mi fi price gbogbo ọjà yẹn, fi price kò hàn. Ẹ dẹ̀ mọ̀ pé kíní mo ti gbàgbé. Àti fi lè wọ 55. Ńgbà tí tó bá lo ní à mo ní ọkọ mi ṣe kinní kan, eléyìí yàtọ̀ sí ìta àfihàn yẹn, eléyìí 55 lélẹ́yìí o, jẹ́ n fi kejì yẹn, ó yàtọ̀ sí eléyìí náà, design wọn yàtọ̀, ẹ ó yàtọ̀ mú wọn 60 ni, 55 lélẹ̀, ẹ̀rí kó jọra, eléyìí 60, 55 gbà, eléyìí 60. Mo sọ fún yín, ẹ máa fi price yẹn kó dẹ̀ máa hàn ta kó dá báyìí. Even tí customer mi, customer kan ó ṣa gbogbo jewelry ìjọba ẹ̀, kò sí price kankan lára ẹ̀, ó ṣe ń bi mí léèrè pé kí n máa bóun wá price àkọ́sọ́. Ó ti yẹ kí n dá woman ẹ̀ lóhùn láti òru, ló ti yẹ kí n dá lóhùn. Kódà ìgbà tẹ́yìn bá ń sùn, èmi ò sùn, ẹ ṣàánú mi. Eléyìí 60,000. Má torí pé à ẹ ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ò fẹ́ fún ẹ láì hypertension torí ọkùnrin. Mo ti rí obìnrin tó mú, kí lorúkọ, sniper tó mú torí ọkùnrin rí. Ó ṣìtàn mi, ó àbádàn mi, for what? Torí kíni? Níbi tí ayé gbé dùn dé sìn, níbi tí ìlú gbé dùn dé, eléyìí 45. Níbi tí ayé dùn dé, níbi tí ìlú dùn dé, suicide. Ó mọ̀ pé ìwọ tí ìwọ bá ti kú, aláyé máa ṣayé. Tó bá ti kú, aláyé máa ṣayé. Tó bá ti kú, nǹkan kan tí mo fẹ́ kó máa mọ̀ ni pé tí ijọ́ tó bá ti kú báyìí, má rò pé ọ̀hún lè sí wọ́n lè sìyàwó ẹ̀ mọ́ ẹ̀, wọ́n lè sọkọ ẹ̀ mọ́ ẹ̀. Ọkùnrin yẹn á wá lọ wá obìnrin tó fine jù ẹ lọ. Tó bá jẹ́ pé ìdí ẹ̀ ṣe pẹ̀fúlẹ̀ tẹ́lẹ̀, á ṣe wá lọ mú ẹni tí ìdí ẹ̀ choke out. Ó lè jẹ́ pé bóyá ọyàn ẹ kó ti rò pọ́yàn ẹ tó wá máa mú obìnrin míì, tó wá máa gbóbìnrin mi wálé, á tún lọ mú ìyí tó padded jù ẹ lọ. Ayé ẹ bá bàjẹ́, ìwọ àtàwọn kan lẹ́jọ́ ń ṣe kinní bẹ̀, ìwọ àti kan ló kù, ó ti kú nìyẹn. Ọkùnrin yẹn á jayé mọ̀nà káì. Ìwọ tó bá rò pé ńgbà tí ọkọ ẹ tó àbádán ẹ, suicide ló kù, suicide. Jẹun tó dáa, wọṣọ tó dáa, ṣe dáadáa, kí wọn náà kó bá ìlú pé kò dìgbà tó bá pé ńgbà tí wọn náà ń lọ múra bí opó, ó ń lọ múra bí opó, ó ń ṣe bí opó, ó ń ṣe bí arìndìn, ó ń ṣe sìmẹ̀sìmẹ̀. Ẹ máa gbọ́ Grace Hope wọ́n ní, "Madam, just to confirm that just yesterday a friend of mine in Manchester was so depressed, thinking of killing herself because of a man cheated her." Ṣé ẹ jọ̀ọ́, Madam Grace Hope, ẹ jọ̀ọ́, ẹ bá mi send mi fún fídíò mi sí, torí because a man cheated her, you feel depressed, you want to kill yourself because of any man. Kí ni ọkùnrin yẹn wo tó bá jẹ́ pé ó ń tẹ̀ ẹ́ dáadáa, bóyá okó kan ló gbé sídìí, o ò mọ̀ bóyá ètò máa rí gan, bóyá ètò máa confirm olóko gidi tó máa tún gbádùn ju tiẹ̀ lọ. O ò mọ̀ bóyá ẹni tó máa rí, bóyá ó máa lówó jù lọ. O ò mọ̀ bóyá ẹni tó máa ní, bóyá ó máa wà kẹ́rìn jù lọ. O ò mọ̀ bóyá ẹni tó máa rí. Ọlọ́run ò kí pin bẹ́ẹ̀. Bíbélì máa ń sọ, Bíbélì ta dẹ̀ ń kà yẹn pé èmi love Bíbélì gan. Bíbélì máa ó ń sọ ni ṣe é rí. Mo like part tó ní a máa sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ rí ọkùnrin àtobìnrin tó jọ fẹ́ ara wọn, tọ́wọn méjèèjì jọ wà, tí wọ́n jọ dì, tó jẹ́ pé ìkan ṣe dáadáa, wọ́n jọ ṣe dáadáa síra wọn, tó bá fira wọn lẹ̀, èyí tó fira wọn lẹ̀ yẹn, ayé wọn máa ń yòrò jura wọn lọ, ayé wọn máa ń ta sánsán jura wọn lọ. Ẹ̀rí ìtọ́ ẹ̀kẹ́rẹ́ ayé ẹni tó bá ti dalẹ̀, ẹ̀yin ò mọ̀ pé nǹkan ohun tó ń jáde lára ọkùnrin àtobìnrin, ẹ̀jẹ̀, ohun tó à ń dà yẹn, ẹ̀jẹ̀ ni. It's a covenant, it's a covenant. Omi tó ń dà lára ẹ̀, tó ń dà lára ọkùnrin tẹjọ́ ń ṣe, tẹjọ́ ń gbádùn ara yín yẹn, ẹjọ́ ń jẹ́ ẹ̀jẹ̀ ni. Ìfalayàláyà ẹ̀jẹ̀ ni.
Ohun tó bá ti mú kí ẹnìkan kó da ẹnìkan, fi gbogbo ẹ̀ síwájú Ọlọ́run. Ó lè rán fúngbà tẹkọ̀ dara yín. Mo fọlọ́run búra, nígbà tí atẹ́gùn àlàáfíà bá dé, you will be the one to laugh. You will laugh. Wọ́n ní who laugh last laugh best. Don't look at what you are facing today. Tomorrow, your tomorrow will be brighter. Ó máa glitter gidi.
Ẹ káàárọ̀, yà sọ́ọ̀tì rẹ̀.
Mi ní wáyé tì mà.
Nǹkan tí mo wá tí mo torí ẹ̀ wá ṣọ́ọ̀bù mi ìrántí ìjọ yẹn.
45, mo wà lórí ṣáàtì. Torí ẹ lè sọ pé ẹ̀fẹ̀ kó wù yín hàn. 45 lélẹ̀. Adunni Abiola Kọ́mọláfẹ́, ẹ ṣé mà, thank you very much. Love you ma. Wọ́n ní love you mama Alákànkẹ́, love you too. Eléyìí 52,500, 52,500. Ẹ yé sọ kinní kan fún yín, ẹ nídìí àti para yín lórí ọkùnrin kankan. Mo ti sọ fún yín, lọ sí dating site. Ọkùnrin náà tó jẹ́ pé obìnrin jìtẹ̀, àmọ́yé ọkùnrin tó jẹ́ pé obìnrin ló jìtẹ̀. Àwọn obìnrin la máa ń sọ tiwájú. Àwọn àìmọye ọkùnrin tó feel depressed lórí obìnrin gan. Man, Mr. Man, wake up from your slumber. O ò nídìí àti ronú kùn torí obìnrin kan jìtẹ̀ ẹ, obìnrin kan ṣe bákan sí ẹ, ẹ kinní kan kinní kan, ó wá ronú kó kú. Ṣé tẹ̀yìn ọkùnrin tẹ̀ tiẹ̀ mọ bóyá à ń lọ sí club? Google nearest club in your area, wàá sì rí àwọn ọmọ tó máa fi pa, àwọn ọmọ tó máa gbé, tó máa fi pa, àwọn ọmọ tó jẹ́ pé àwọn náà máa jẹ́ kí inú ẹ dùn, wàá máa gbé wọn mọ́ra, wàá máa, you understand? You don't need to kill yourself because of anybody. Táìmù ìgbà tí kálukú tiẹ̀ ti lọ yẹn ni táìmù tó jẹ́ pé láti lè ṣùsì, láti lè wá, láti lè rí ṣùsì ni, láti lè re-strategize ni. Tẹ́ ẹ̀ bá fẹ́ra yín mọ́, kò yẹn ò mí pé ayé parẹ́, ayé ò parẹ́. Láti lè re-strategize ni. Tẹ́ ọkùnrin kan tẹ́ bá ti jọ love ara yín tó lóun ò ṣe mọ́, that does not mean you might, ó lè ro, but má, suicide is not the best option. Tóbìnrin náà bá dẹ̀ ṣe the same thing fún ẹ.
Ẹ kí fún wọn dáadáa, àmọ́ kó tóbi tó yìí.
Ó tóbi, 1 kilo ni, 1 kilo ni. Suicide is not the best option. Ó fẹ́ lọ parẹ́ lórí pé ẹ fẹ́ra yín mọ́, kí ló wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀? Look elsewhere, look elsewhere. Must you ṣe kínní? Tó bá yẹ pé ẹ̀yin méjèèjì, tí ikú bá pa ẹnìkan lójijì nǹkan, ṣó fẹ́ bá kú ni? Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe love, love, love. Mi rí ọkùnrin kan tó kú tíyàwó ẹ̀ bẹ́ sínú kínní tó ní kàn sí òun mọ̀ rí. Mi tí ì rí. Irọ́ ni, irọ́ ló pọ̀ jù ń bẹ̀, irọ́ ló pọ̀ jù ń bẹ̀. Mi ò dẹ̀ tí ì rí ọkùnrin náà tíyàwó ẹ̀ kú, tọkùnrin yẹn bá kú. Èyí tó bẹ̀rù Ọlọ́run nínú ọkùnrin bẹ́ẹ̀, tó bẹ̀rù Ọlọ́run ló dúró fún 3 months. Wàláì, ọkùnrin á dóbò, á dó ẹlòmíì fine fine. Ó lè jẹ́ inú best friend ẹ̀, inú àwọn best friend ìyàwó ẹ̀, inú àwọn tó ti like, tó ti ń ṣe ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀, tó ti wọ̀ lójú. Ó máa lọ gbé wọn wọlé, ó máa dó wọn, ó máa fẹ́ wọn. Ọkùnrin ò tiẹ̀ ní time bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin ò ń ṣopó. Obìnrin lè, ọkọ obìnrin lè kú at the age of, nígbà tí daddy mi kú, my daddy died at the age of 39 now. My mommy was 39 years when my daddy died. Wọ́n mi ò rí márì ìfẹ́ lòmí ẹlọ́run. Kò sí ẹni tó máa sọ pé àbọ̀mọ kan máa ní mọ́mì mi lélẹ̀, òun rí pẹ̀lú ọkùnrin. Ó ló ní fẹ́ sọ mọ́mì mi ò she's at the age of 39, time tóbìnrin gbádùn oko gan, daddy mi kú. Dẹ̀ ń tọ́jú dẹ̀ just àwọn obìnrin ló máa ń dúró bẹ́ẹ̀. Tó bá yẹ mọ́mì mi ká bá ní mọ́mì mi yokodo, ó lè bóyá ó lè ka iye ìgbà tó dóko lẹ́nu ìgbà tí mọ́mì mi, daddy mi kú, ó lè ka. Obìnrin ló máa ń dúró bẹ́ẹ̀. Ọkùnrin 39, wọ́n á ti fẹ́ yà, ọ̀rẹ́ ìyàwó ẹ̀gán ló máa fẹ́. Ẹni tó love, tó ti ń wò, tó ti ń hàì ló máa fẹ́. Ẹni tí ò expect ló máa fẹ́. Àbẹ́ ìmọ̀ pa ọkùnrin ò fi bẹ́ẹ̀, wọ́n mọ̀nù lọ títí, wọ́n mọ̀nù obìnrin, obìnrin ló mọ̀. Torí ẹ̀ mo ṣe máa ń wo obìnrin mi olùsí. Ó fẹ́ lọ kú nítorí ọkùnrin, ó fẹ́ kú nítorí ọkùnrin, ó fẹ́ para ẹ̀. Ó lọ sí dating site ni, Irú ẹni tó wà ní Manchester yẹn ní kó lọ sí dating site Manchester, kó lọ kọ́ sí orí kíní ẹ̀, kó kàn kọ́, kó kàn lọ Google "I need a companion", kó fi èjì ẹ̀ síbẹ̀. Á rí ẹni wàhálà àwọn máa wọlé wá bá, kó fi phone number ẹ̀ sí. Ní ìmọ̀ nǹkan tó máa ń ti àwọn èèyàn lójú. There are some things sọ pé kò yẹ kó tijú lé lórí. Tó bá tijú tarẹ, tó bá dákẹ́ tarẹ máa bẹ́ẹ̀ dákẹ́. 55K, 55K. Mo wà bíbà nígbà tí mo wà lórí social media, rántí náà, nígbà tí àwọn èèyàn ń bá ṣì mí, ó lè ọba lé olè kíníkan kíníkan. Mo dẹ̀ ní problem. Bí mo ṣe ní problem tó ó tó, mo sọ fún yín ohun tó ṣẹlẹ̀ sí mi lórí social media, tó bá ṣẹlẹ̀ mí àpòkùnso, torí amount yẹn ò ṣeé gbọ́ sétí, mi ò gbọ́dọ̀ pé síta. Tí n bá wá jókòó, màá wá jókòó sínú ṣọ́ọ̀bù mi, màá máa ṣe gbàǹjo kí n ṣáà lè ṣa owó jọ láti bẹ̀rẹ̀ ọjà, kí n láti lè tún gbéra mi again. Màá máa ta ọjà gbàǹjo, wọ́n á tún gbé gbàǹjo mi sórí social media, wọ́n á tún fi bú mi. Ẹ bá ń lọ lórí burúkú, ẹ rí ó lè ṣì Buhari ò fún ẹ lówó, lè ṣì ẹ rí gbàǹjo lè gbà ṣó. Wọ́n fi ṣó bayé mi jẹ́, wọ́n fi ṣó bayé mi jẹ́, bíi kí n wọlé kí n kú dànù. Ìjọ kan mo ti rò bíi kíkú dé. Ọpẹ́lọpẹ́ ọkọ mi ló ní, "Àà, kí ló ń ṣe ìwọ tó máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀? Kí ni problem ẹ̀? Ṣé lórí kínní ilé tọkọ mi wá gbélẹ̀?" Mo sọ fún yín náà, tó gbélẹ̀, tó ní kí n ó yá á kó fi máa bẹ̀rẹ̀ business padà, everything will. Ọlọ́run ò jẹ́ ń rí ìta, Ọlọ́run ò jẹ́ ń rí ìta. Ká nígbà yẹn kí n ti kú, ayé máa máa dùn lọ báyìí náà ni o. Ayé yìí ò ní kúrò, wọn ò lè torí tèmi kán change Nàìjíríà o. Tọ́lọ́mọbìnrin yẹn ti kú báyìí o, a máa change. Wọn ò tiẹ̀ ní rántí yàn. Ọ bú mi, bú mi, àwọn èèyàn ṣẹ́ ń bè mí lórí social media. Ṣé o kò jẹ́ tuntun? Ẹni tó bá lórúkọ náà ń bú, ẹni tó bá lórúkọ náà ń bully, ẹni tó bá ní nǹkan náà ń bully. Ẹ wo báwọn èèyàn tó ń ṣe nǹkan tó wọ́n tún jì ń bully wọn. Ẹni lówó lọ́wọ́ wọn á bully ẹ̀. Àwọn onílára máa já ló ti di dandan. Wọ́n bú mi. Problem yẹn ló jẹ́ kí ní thick skin. Mo ní thick skin ìbàjẹ́bàjẹ́. Kí lẹ fẹ́ sọ pa mi? Mo kàn ń wò wọ́n báyìí. Ẹ̀pẹ́ ń bẹ̀. Wọ́n ṣe wá ń bú mi, máa bọ́ sàmà tó tajà mi gẹ́gẹ́gẹ́. Mo ṣáà ń ṣàwó jọ, mo ń ṣàwó jọ, mo ń ṣàwó jọ pẹ̀lú ẹ̀ lẹ́nìí. Wọ́n sì bú mi, kò yẹ òní pé kí n dúró. Wọn ò ní sọ fún ẹ pé àwọn ò rí ẹ. Wọ́n rí ẹ pé òun progress, ṣùgbọ́n ẹnu yẹn wọ́n máa fẹnu bà nǹkan ẹ jẹ́ ni, torí pé kí ni wọ́n ti mọ̀ ẹ́ pé àwọn èèyàn wọn ò fẹ́ káwọn èèyàn gidi súnmọ́ ẹ. Ìwọ gan fúnra rẹ, ìwọ náà wá ní wá lọ rí ọmọ ibi tó ń bú ẹ yẹn ló ń lọ lójoojúmọ́. Wàláì, ò ní bọ́nú ẹ̀. Tó bá ti rí i pé kinní kan, if possible, wàá block wọn gan. Tó bá dẹ̀ rí decide pé ò fẹ́ block, ó kò lè má fẹ́ block. Akọ́ máa wò pé kí ló ń ṣàwọn ilé. O ò ní rí wo. Ẹ mọ kinní kan máa ń fún wa nù plane, a máa ń kì í sétí báyìí, a máa kì í sétí. Ìwọ tó bá fẹ́ gbọ́ ariwo plane, tó fẹ́ gbọ́ nǹkan kan, tó fẹ́ sùn, bóyá ò fẹ́ máa gbọ́, wọ́n ti dí gé mi létí lọ. Wọ́n máa ń kó sí wa létí báyìí ni. Air guide, fi air guide sétí ẹ̀. Táì ìgbà tí n bá ti ń ṣò ṣò ṣò, tí n bá ti rí ibi tí ojú mi wà, bóyá wọ́n gbé mo ti rí ojú ẹ̀, ìgbà mi kì í rójú ẹ̀ kan yà má ti rí wa ẹ̀ má ṣò kọjá ni. Mo fi Ọlọ́run búra, mi ò jẹ́ dúró pé kí náà sọ ń bẹ̀. Ọkàn ní à yá ya kinní kan sísá ṣe bẹ́ẹ̀. Ẹ bá rí ọbù yín, ẹnìkan ṣe ṣó fún yín, ẹnìkan ṣe ẹ ṣe. Mo sọ ẹ má bà mú, ẹ má sọ bí tán ní ṣe ṣó fún mi, ìfẹ́ gbọ́. Mi ò ní ìdí ẹ̀. 55. Ìgbà tó di láyé nìkan ni àìlè yìí ò tiẹ̀ fi bẹ́ẹ̀ ṣe kíní o. Ó dàbí pé léyìí support yín ni. Ó dàbí pé ibi tán ti bú mi o, ibi tán ti support mi o, ibi tán ti ṣe nǹkan kan o, ibi mi ò mi Ọlọ́run 55, mi ò fẹ́ gbọ́ nǹkan kan. I don't want to associate myself with àwọn tí mo associate ara mi mọ́. Mo mọ̀ wọ́n. Àwọn tó jẹ́ tèmi, mo mọ̀ wọ́n. Wàláì, lánàá ìtẹ̀mí àtàkùnkẹ́ fi sọ̀rọ̀, customer ló já wa. Èyí tèmi àti àkọ́kẹ́ fi sọ̀rọ̀ lánàá á tó how many minutes ni?
Tá a fi sọ̀rọ̀, tèmi àti Àkànkẹ́ bá ríra, tá a bá ń sọ̀rọ̀ báyìí, ṣe rí kẹ́ ẹ̀ lè mọ̀ pé a máa ń sọ̀rọ̀, ó máa rí ó ní ṣe rí kó o lè mọ̀ pé mi àti ẹ̀ ń sọ. Sunday rè, ó ní àjọ sọ̀rọ̀, arẹ́rìn, ó ní ó voice mi, ó gbọ́, ó ti mọ nǹkan tó sọ, arẹ́rìn. Lánàá òun pè mí wọlé, mi ò rí bá a sọ̀rọ̀. Nígbà tó yá, ṣe rí, no answer. Mo wá send message sí pé mo ti rí online kìíní kan tó bá ṣe tán. Lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tó ṣe tán, how many minutes have you sọ̀rọ̀? 20 20 kìíní, 20, 26 minutes. Tí n bá gbé gbogbo ìgbà tèmi àti Lizzy ń sọ̀rọ̀, time tá a máa fi ń sọ̀rọ̀, wàá máa rẹ́rìn-ín. A máa ń sọ̀rọ̀ gan because a máa ń sọ̀rọ̀ gan. Ó mi kò ń sọ̀rọ̀ tẹnu. Èmi àti Lizzy a máa ń ó ní kó kẹ́ ẹ lè mọ̀. Ṣe rí, ṣebí ìmí kan rè, ó ń rè 15 minutes, 14 minutes. À á ṣe fídíò, à á ṣe voice. Oní voice tó bá ká wa lára, a lè gbé sí fídíò. A máa ń sọ̀rọ̀. Kò kẹ́ ẹ̀yin tẹ́ bá lọ ń lọ gbégbékúgbé òun àti Lizzy, èmi àti Lizzy, mo sọ fún yín, egun tá a so máa já lọ́rùn lèmi àtàkànkẹ́. Kò sí kílẹ̀, ta ló fẹ́ jà? Àjọlẹ̀pọ̀ nẹ ṣẹ́rọ èmi relationship yẹn ò lè já. Relationship èmi àti Lizzy o, àárín èmi àti táyì kan bá rò pé bóyá àárín èmi àti ò lè dàrú o. Àjọ ń sọ̀rọ̀ dáadáa, àjọ wà láì ọlọ́rọ̀. Tá a bá jọ, tèmi àti ẹ̀ bá jọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa báyìí, àdẹ̀ lọ́rọ̀ tá à ń sọ̀rọ̀ ayé ara wa ní. Tó bá máa sọ pé ọ̀rọ̀ ẹ bá mi kí dádì o, tó bá máa wo èmi àti voice, èmi àti Lizzy lo, a lo voice dákú dànù dànù. Ẹ ẹ̀dẹ̀ lè gbóhùn èmi àti ẹ̀ níta, torí èmi àti ẹ̀ gbàgbé wèrè. Ní tó bá wùn ní kẹsọ, ó lò ó lórí ẹ o, ó ṣe oògùn sí o, oògùn Lizzy ń ṣiṣẹ́ o, oògùn Lizzy mú o, oògùn ṣé oògùn tiẹ̀ ló wá yẹ kó mú mi kó kàn ẹ́. Egun tá èmi àti Lizzy o, àjọlẹ̀ pọ̀ ní, ẹ gbàgbé wèrè. So bá ṣe wà yẹn, o ò nídìí àti parẹ́ lórí anything. Suicide is not the option. Ó wá ṣe business ilé 5,000 àbí, yeah, 5,000. Mo ní silver ẹ̀ náà. Ó wá ṣe business, business yẹn ò wá pè, àbó jẹ gbèsè. O ò nídìí àti para ẹ̀, o ò nídìí àti para ẹ̀. O ní 58, o ò nídìí àti para ẹ̀. Ìjọ́ wo ni mò ń ṣe ṣáà tí mo ṣe táwọn èèyàn ní bóyá kinní kan ó fẹ́ pa ẹ̀ lórí 2 million, ó fẹ́ pa ẹ̀ lórí kinní kan, ó fẹ́ pa ẹ̀ lórí igbá kan, ó fẹ́ pa ẹ̀ lórí àwo kan. Ṣé mo gbé ohùn mi ò lọ sókè ni? Agídí mo fi ń sọ̀rọ̀. Tóhùn mi bá lọ sókè, kí ládé fa? Agídí ni mo fi ń sọ̀rọ̀ kán lè gbóhùn mi ni. Ohùn mi há because already mo ti ṣiṣẹ́, mo ti ṣe wàhálà already, ó rẹ̀ mí ni. So kò ń ṣe pé bóyá owó yẹn, ayé ìgbà tí owó gidi dé, mi ò pokùnso, mi ì kú. Regardless of any situation, suicide is not the option, torí o mọ nǹkan tílẹ̀ máa mú fún ẹ, o mọ ohun tí ọjọ́ ọ̀la ẹ máa wí. 58, 58,000, eléyìí 58. O mọ nǹkan tí ọ̀la ẹ máa wí. Kó lè ẹ rí, ó lè jù. Fish àti ash colour ni ó wà jù. O ní o mọ ibi tọ́jú ọ̀la ẹ máa wí, o mọ ibi tọ́ọ̀la ẹ máa bó ṣe máa rí. Wọ́n á ń sọ̀rọ̀ wá ní ẹ nẹ́sìn ní ké kó ṣàpòkùnso okùnso kínníkínní. Bó o jẹ gbèsè, bó ṣe lè kí gbèsè yẹn tó, wàá borí ẹ̀. Ohun tó nídìí ní hard working. Nǹkan tó nídìí ṣáwà hard working. Má dúró, má rọsẹ̀. Ohun tó o bá ti kọjá, tó ti kọjá ìyá rẹ̀, tó bá ṣe business kan tó rí pé business yẹn ò lọ, try another one.
Ó lè jẹ́ bí business yẹn míì lọ́nà máa fi gbé ẹ dìde. Tó bá rí i pé òun wo nǹkan kan, bóyá èèyàn kan ló ń ṣọ́ ẹnu ní gbogbo ìgbà, ẹlòmíì ìṣọ̀nù á máa wo àwọn èèyàn, bóyá àwọn mate á máa wò, á máa ronú, á máa wo wọn lórí social media, á ti rora ẹ̀ pin, á wò pé òun ò tẹ́gbẹ́ mọ́. Lọ block wọn, kò dídúró kó wò wọn, lọ block wọn, má wo area wọn. Kò yé yín? Èmi máa ń ṣe dáadáa. Tí bá rí i pé mo rí èèyàn kan tí mo rí pé ẹni yẹn fẹ́ jẹ́ obstacle ní ayé mi, ó fẹ́ ṣọ̀ mí nú, tí mo rí pé ẹni màá block ẹ̀. Mi ì tiẹ̀ fẹ́ rí nǹkan tó ń ṣe because ara ẹ̀ ṣe lọ́hùn. Mi ì dẹ̀ fẹ́ torí, mi ì dẹ̀ fẹ́ ní kémi náà kí n tara mi torí tiẹ̀, kí n tara mi ṣe Ọlọ́hun. Máa ra fi ẹ́ lẹ̀ pẹ̀lú kádàrá ẹ̀. Ẹ̀yin tẹ́ máa ń ṣe pé I can't do with somebody, tó jẹ́ pé ẹ kì í tètè gbàgbé relationship orí èèyàn kan ní ìsìn. Torí ẹ̀, let me tell you, tó bá bá àwọn èèyàn ṣe láyé, báwọn ṣe níṣe yìí pé tí relationship yẹn bá end lénìí, you will not have any cause to regret. Ẹni yẹn ni kó máa regret. Live life yẹn pẹ̀lú èèyàn láyé ẹ̀. Má sọ reason tí mi bí mo ṣe wà, mi ò bá èèyàn ṣe báyìí. Tí má bẹ́ẹ̀ ṣe bí mo ṣe máa ń ṣe rè, but tí bá ti get to know pé o ní àgàbàgebè ẹ̀dá ni ẹ́, máa yà fún ẹni. Ìwọ ni, ìwọ ló máa máa lọ nurse wound yẹn fúnra rẹ̀. I will never be the one to nurse it. So try fúnra rẹ̀ lọ́kàn ara ẹ̀, gbé ìgbé ìtíwọ náà máa nífọ̀kànbalẹ̀ láyé. Elé èló lélẹ̀? 60,000, 60,000 lélẹ̀. Ẹwé fan, 60,000 àti tà dáadáa náà. Gbé ìgbé tó máa fún ẹ ní ìfọ̀kànbalẹ̀, tí ẹ pé ọ̀gán náà ọkọ ẹ máa balẹ̀. Tó máa ń sọ, ah, ẹ wo ilé ìsìn, ẹ wo set, ó kọjá àfaradà, ẹ wò. Ṣe kó fine? Ṣe kó fine? Very beautiful. Ṣe tí rí tọwọ́ ẹ̀rì àtòrùka elé 65,000, 65,000. Ó nídàá àti commit suicide o. Báwo ló ṣe fẹ́ commit suicide tí iṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀, tó lówó lọ́wọ́, kò sí nǹkan kan? Bí iṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀ tí ò lówó lọ́wọ́, tí ò sí nǹkan kan. Mo fẹ́ ṣàlàyé kíní kan fún yín. Ọkùnrin tó bá jẹ́ èèyàn tí ò ní tìjú, gbé ìtìjú sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹlòmíà ní èmi kí ni ká ti gbọ́, òun tó ń gbé duplex, kóun wá dẹni tó ń gbé three bedroom àbí tó ń lọ gbé two bedroom. Bọ́lọ̀ ń ṣe bẹ́ẹ̀ kọ́ ni. Ó lè di lọ́la kó yẹ pé inú ilé ibòmíì tó change apartment ẹ̀ sí yẹn, kó lọ jẹ́ pé ní ọ̀la yẹn, ọ̀la míì, ó lè jẹ́ pé àdúgbò bí tó wà ló máa tún lọ ra lé sí. Ó ní ìdá ti para ẹ̀. Eléyìí 55,000. Akíntáyọ̀, wọ́n ní adé Brazilian gold. Madam Akíntáyọ̀, they are not Brazilian. Wọ́n ṣe bí Brazilian ni, China náà ti ṣe lè. Èmi ò wá sórí social media. Ẹ rí bó ṣe fine tó beautiful. Àwọn èèyàn wa wá pè fún yín Brazilian, ẹ̀yin èèyàn á rà á torí pé irọ́ lẹ fẹ́. Ẹ rí bó ṣe kún re. Bí n bá gbé price Brazilian sí, màá ta á, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ gbowó èpè. Èmi ò ń ṣe bẹ́ẹ̀. Bó ṣe wà yìí bí Brazilian ni. Iṣẹ́ òyìnbó yẹn ò kì í bó, kò ń ṣèǹjì. Àwọn èèyàn ń ta Brazilian dáadáa.
Ó ní most people ń tà fún yín Brasilia. It's not Brasilia, China ni. It's not Brasilia, China ní. Ṣẹ́gbọ́n, ẹ má ẹ̀kan ìtàn parọ́ fún yín. Ẹ̀yin èèyàn kúkú máa láìkí bí irọ́ yẹn lẹ máa lọ. Tọ́ bá ti bá yín fi, tọ́ ti bá yín filter sí, tọ́ ti bá yín fi kíní filter yẹn sí, wọ́n máa bá yín gbé sórí tó TikTok. TikTok á gbé píṣọ oríṣiríṣi jáde. Ìbẹ̀lẹ̀ ẹ máa irọ́ yìí ni irọ́ lára yín ń fẹ́. Eléyìí Brazil kò ṣe Brasilia, China ni, but ó dáa lára, kò lè bà skin yín jẹ́, kò ń dùnyàn lọ́rùn, kò ń jóyàn létí, kò ń jẹ́ ṣẹ́rí ṣé òyìnbó yìí. Ó ní most people ń tà Brasilia, ó náà tà fún ní Brasilia. Bó ṣe wà yìí, ó ń ṣe Brasilia. 55 ní èmi ta níta pé kẹ́yìn èèyàn náà kẹ́ jáde, kẹ́yìn náà jáde tán. Ó ń ṣe Brasilia, China mo ti rà á ní débi mi ní wá package fún yín. Ibi tí máa dé máa dé. Bá dẹ̀ máa lọ ibi tó ti ń lọ package, ẹ lọ máa lọ rà ń bẹ̀. Ẹ lọ ra Brasilia, kẹ lọ ra China ní Brasilia. Kò ṣe Brasilia, China ni. Ó.